Ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ààfin kábíyèsí yẹn. Ah, uncountable ń ṣẹlẹ̀. Mélòó la fẹ́ rò, mélòó la fẹ́ wí? Ah, kì í ṣe kékeré. Ẹ wo olórí ẹsẹ̀ Igbi torí mi kà wọ́n mọ́ olórí. Wọ́n ní concubine nìkan máa pè wọ́n. Wọ́n máa pè wọ́n ní àwọn ìyàwó alẹ́ kábíyèsí. Wọ́n ní kábíyèsí á máa pè wọ́n ní ìyàwó Ifá. Wọ́n ní sìn kábíyèsí ò tiẹ̀ lè ever mẹ́nubà pé ìyàwó wọn ni wọ́n. Because ìgbà ẹ mọ̀ kò mọ̀, nǹkan ṣú lójú. Ṣùgbọ́n sì tí gbogbo ẹ̀ ti ká kúrò lójú kábíyèsí, kábíyèsí wá realize pé ẹ́ kọ́lọ́run kó kó òun yọ. Ẹ̀yin èèyàn mi, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Wọ́n ní ìyá onífá pé Naomi, ìwọ ló máa ja ìjà yìí o, ìwọ ló máa ja ìjà yìí. Wọ́n ní ìyá onífá pé Naomi pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin pé mẹ́wàá ṣẹlẹ̀, pé wọ́n ti mú kábíyèsí tán o. Àwọn ìyàwó Ifá tó wà láàfin, wọ́n náà ti mú kábíyèsí tán. Pé kábíyèsí tó jẹ́ pé kò lè ṣe kó má jẹ ọ̀rọ̀ Mariam lẹ́nu. Ah, Mariam ò ṣe yìí tán. Mariam lọ síta, ó lọ gbé ọmọ àlè wá fóun. Ó tún lọ síta, ó lọ ṣe àṣemáṣe ìyẹn nìkan alone pé ó ti lé Mariam kúrò láàfin. Pé ṣùgbọ́n kábíyèsí sọ pé òun àtọmọ àti Naomi, àti Mariam kó kúrò láàfin, kó kúrò láàfin. Wọ́n ní tẹ bá mọ̀ ìgbà tí Mariam ti lọ mú ìwé divorce paper wá, wọ́n ló nà fún kábíyèsí pé òun ò ṣe mọ̀, pé kó gbà kó sign. Wọ́n ní ṣe ni kábíyèsí sọ pé ẹ sign, òun ò sign o, ńbó ló ń lọ? Ìwọ àtọmọ ẹ kò síbi tẹ́ ẹ̀ ń lọ, pé kó dúró. Wọ́n ní immediately pé kábíyèsí claim àwọn ìbejì yẹn, pọ́mọ òun ni. Ó tún claim Mariam pé ńbó ló ń lọ? Jókòó jọ lọ ṣe kíni? Wọ́n bí mẹ́ta lẹ́ẹ̀rẹ̀ kó kúrò láàfin. Ẹ́ ah, kí ni kí Mariam ṣe? Ó máa rẹ́rìn sínú ni because ó ti dira. It's either kó gbà bí kó má gbà. Wọ́n ní ìyá onífá wá rí, wá sọ fún kábíyèsí pé kábíyèsí, kí lòun rí, nǹkan tóun rí pé kì í ṣe ìwọ ló ṣe kíni, pé kíni ti pọ̀ jù. Bó ṣe wá pé Naomi, wọ́n ní ìyá onífá pé Naomi, ìwọ ló máa ja ìjà yìí, ìwọ ló máa fight battle ìwà dẹ̀ win ẹ̀. Ló bá ní báyìí ká ṣe báyìí káwọn nǹkan tó ẹ́. Naomi ní irọ́ ni, kábíyèsí sọ bẹ́ẹ̀. Ó ní kó, ó ní láíláí kò gbà, ó ló sọ pé òun ò sign kí Mariam wà ní ààfin. Ah, pẹ̀lú bí gbogbo èèyàn ṣe bẹ̀rẹ̀ tí wọ́n ti sọ àtàwọn tí àwọn gbogbo àwọn seers gbogbo náà ti rí títí kan, wọ́n ní the same thing ní gbogbo èèyàn sọ pé ah, eléyìí máa lẹ́yìn, eléyìí máa lẹ́yìn, àfi kí ọmọ òun ò dẹ̀ fẹ́ àkóbá fún kábíyèsí. That is Naomi. Wọ́n ní Naomi ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìyá onífá ìta ń ṣe é kù. Wọ́n ní bí Naomi wá múra bí akọni ẹlẹ́rù. Hey! Wọ́n ní ó lọ pe gbogbo àwọn prayer warrior, àwọn afàdúrà jagun. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọkọ òun wà núdè. Ìjọ wo lòun fẹ́ ṣe eléyìí dáa? Ọkọ òun wà nù pápẹ́ ayé, kọ́lọ́run bá òun deliver. Ó lọ pe àwọn prayer warrior pẹ̀lú àwọn DSS. Wọ́n ló pa àwọn DSS láti wá stand by in case tí wọ́n bá fẹ́ ṣe war kán dúró tó òun. Wọ́n ní wọ́n fẹ́ lọ jagun láàfin. Wọ́n ṣe dé bíbà. Wọ́n nígbà tí àwọn túláàsì olórí tó fẹ́ jẹ níbi tó ń ṣiṣẹ́ sí, tó fẹ́ harm kábíyèsí. Àṣé láti bá ti kábíyèsí jẹ́ ní gbogbo wọn ṣe dúró wáńwá. Tó ní níbo àwọn ò ní lọ. Lọ́ ṣe ní ìjà yẹn fi pọ̀ tó yẹn sí Naomi. Tó ní Naomi ní olùgbàlà kábíyèsí. Àwọn máa wo ibi tó máa ti dúró ní ààfin láti wá bá wọn, láti wá gba kábíyèsí lọ́wọ́ wọn. Wọ́n ní Naomi ti ṣe tán o. Allegedly bá ṣe gbọ́. Wọ́n ló dúró pé ní ààfin kò sẹ́ni tó lè gba iṣẹ́ òun ní ààfin. Kò sẹ́ni tó lè gbà ṣe. Ó ní kò dẹ̀ sí ẹni tó lè gba iṣẹ́ òun ṣe ní ààfin pẹ̀lú. Ó ní kò dẹ̀ sí ẹnikẹ́ni tí ò merit nǹkan kan láàfin tó sọ pé òun fẹ́ gba ipò òun, òun fẹ́ gba ohun tí òun possess tó fẹ́ gbà lọ́wọ́ òun.
Pé ẹ kó ń ṣe mọ̀ pé àwọn people wọ́n dìde, wọ́n múra ogun, òun náà dì ní faralẹ̀ láti bá wọn ja ogun yìí. Wọ́n ní bó ṣe dé ààfin, wọ́n níbi tí spirit direct, ẹ̀mí mímọ́ direct Naomi lọ. Wọ́n ní kán lọ sí, ó ní káwọn prayer warrior kan ká lọ lẹ́yìnkùlé Mariam. Mariam, ó ní kán ká lọ ní ààfin ẹ̀ ní ẹ̀yìnkùlé chamber Mariam. Ó ní wọ́n débẹ̀. Bọ́n ṣe kí àdúrà yẹn mọ́lẹ̀, wọ́n ló ní nǹkan kan tó ń rì mọ́ bẹ́ẹ̀. Ó rì mọ́ ẹ̀yìnkùlé yẹn pé kán lọ wú. Wọ́n ní Naomi ní bí gbogbo wọn ṣe débẹ̀. Wọ́n ní Naomi wá sọ pé portion kíni pé kán máa wú. Because nǹkan tó fi ń ṣagbára tó fi ń lò fún ọkọ òun pé kán wú. Wọ́n náà bá bẹ̀rẹ̀ sí ní dig ẹ̀. Ṣé mọ̀ pé Naomi kì í ṣe èèyàn lásán? Wọ́n ti mọ̀, àwọn people yẹn mọ̀ pé Naomi ò ṣe èèyàn lásán. Torí wọn ò fẹ́ kán rí ní sàkání wọn. Wọn ò fẹ́ kán rí Naomi ní sàkání wọn. Kì í ṣe pé bóyá owú jíjẹ nìkan, kì í ṣe pé bóyá nítorí pé kábíyèsí ó nífẹ̀ẹ́ Naomi nìkan. Irọ́ ni o. Torí Naomi wíwá síbẹ̀ yẹn, kì í ṣe òun nìkan. Wíwá síbẹ̀ yẹn tí Naomi wá síbẹ̀, ó ń gbé wọn léèbì, ó ń rí wọn lára, ó ń ba ògùn wọn jẹ́, ó ń ba gbogbo nǹkan tó fẹ́ fi ṣe, tó fẹ́ ṣe sí kábíyèsí, kí kábíyèsí lè máa gbọ́ tiwọn láti ba ti kábíyèsí jẹ́. Because kábíyèsí ò wà fún àwọn olórí yẹn, kì í ṣe ti kábíyèsí, àwọn nìkan kọ́ ló ń kọjú ìjà sí kábíyèsí. Ogun àfọwọ́sowọ́pọ̀ àwọn náà fi ń kọjú, wọ́n pọ̀ láàfin àti tàwọn olórí àti tàwọn àwọn alàgbà tó wà ńbẹ̀, àwọn counterfeit tí kábíyèsí lérò pé wọ́n bá wọn ṣiṣẹ́ pọ̀, àṣé ọ̀tá ni wọ́n. Wọ́n nígbà tí Mariam, tí Naomi àtàwọn prayer warrior dé, wọ́n ní àtàwọn alàgbà tó ti mọ̀ pé nǹkan máa dáhùn lára wọn ni wọ́n fi rége láàfin. Wọ́n náà wá wọn tí gbogbo wọn, wọ́n ní wọ́n wá sáàfin gbà tí wọ́n wà pẹ̀lú kábíyèsí gbà tí kábíyèsí tó ń ṣe meeting. Wíwá tán dé sí kìnìún, wọ́n ní kí Naomi ò tiẹ̀ sọ fún kábíyèsí. Kò sọ fún pé nǹkan tó ń fẹ́ ṣe lélẹ̀. Àwọn mọ̀sínú mọ̀síkùn wọn àti ìyá nífà. Bí Naomi ṣe pé àwọn prayer warrior, wọ́n ní kò sọ fún kábíyèsí. Bó ṣe mú àwọn DSS kò sọ fún kábíyèsí. Wọ́n kàn rí pé wọ́n wá sáàfin wámúwámú, wọ́n lọ sẹ́yìnkùlé Mariam. Pé ibi tí Mariam fi ń ṣàgbára pé ní náà máa bàjẹ́. Wọ́n náà wú kinní yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n wá wú jáde pé Naomi wú. Wíwá tó ṣe àwọn ọkùnrin bí ọkùnrin, ọkùnrin là dá, wọ́n ní Naomi. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ní kábíyèsí ṣe sinmi lé. Torí ẹ̀ ní kábíyèsí sọ pé ó ò gbọdọ̀ kúrò torí ó ń rí ipasẹ̀ agbára Naomi lára wọn. Wọ́n ní bí àwọn ọkùnrin yẹn ṣe, orí àwọn alàgbà yẹn, wọ́n ní wọ́n fi rége. Bí àwọn olórí tó kù wọ́n fi rége. Wọ́n disappear láàfin kíákíá nígbà tí wọ́n ti rí àwọn prayer warrior, wọ́n ti mọ̀ pé ògùn wọn ti bàjẹ́. Naomi obìnrin yìí ti dé. Ẹ rí pé wọ́n máa ń pè lájẹ̀. Wọ́n lájẹ̀, oṣó, emèrè, ẹlẹ́bọ ló gbogbo nǹkan ni wọ́n sọ pé wà wọ́n fi ń pe Naomi. Wọ́n dẹ̀ sọ pé ó ní ògùn tó fi bá iṣẹ́ wọn jẹ́. Torí ẹ̀ mo ṣe ní ẹ̀yin náà lọ wá ògùn Naomi. Ẹ wá ògùn Naomi kẹ́yìn náà lè rí. Ó yẹ kẹ́ ti rí àwọn ibi tí Naomi ti ń ṣògùn. Kó dẹ̀ mọ irú ògùn tí Naomi ṣe, ẹni rọ. Wọ́n ti mọ̀ pé táwọn bá sọ pé káwọn, wọ́n ò fẹ́ gbà. Torí ẹ̀ ní ìyà ṣe ń jẹ wọ́n. Torí bọ́n ṣe wà, ìyà ti fẹ́ jẹ wọ́n pa. Torí wọ́n kọ́ wọn rí bá ti ṣe wọn rọ́nà gbégbà nítorí ọ̀rọ̀ Naomi. Ọlọ́run ò fún wọn ṣe ni. Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ná bá ní ṣe ni Naomi wá wú kíní. Wọ́n wú, wọ́n ṣí kíní. Wọ́n gbé ìkòkò yẹn, wọ́n ní bọ́n ṣe gbé, wọ́n wá gbé sí àárín méjì ààfin. Wọ́n fi gbé lẹ̀ ni wọ́n ní kán tú, wọ́n wá tú. Wọ́n wá rí ìgò kan nú ẹ̀. Ìgò kan wà nínú ìkòkò yẹn tó ń wú. Ìgò yẹn, wọ́n wá wo nǹkan tó kọ́kọ́ wà nínú ìgò yẹn, wọ́n wá rí pé picture kábíyèsí wà nínú ẹ̀. Fọ́tò kábíyèsí wà nínú inú ìgbèkùn tí náà ẹ tí Mariam tó di kábíyèsí sínú ìgò. Ibẹ̀ ló wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ti lọ tọrọ, ó ti lọ tọrọ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ lọ sọ́dọ̀ kábíyèsí. Ìwé tóun fẹ́ gbélé kábíyèsí lọ. Kí kábíyèsí bá rí kó máa rí ìwé yẹn gẹ́gẹ́ bí abomination pé ẹ́ kò fẹ́ divorce, ó lè lọ dúró. Wọ́n ní automatically pé ṣe kábíyèsí ó gba àwọn ìbejì yẹn pé kán dúró sáàfin, bó lẹ̀ ń lọ, ta ló sọ pé kó jáde? Ṣé ó ń tọ̀ wọ́n ò mọ nǹkan tó ń ṣe ni? Mary arẹ́rìn padà sí ẹ̀ńbẹ̀ pé ta ló ń jẹun tájà ń jẹun ẹ̀hẹ́n kó wá lé òun kúrò láàfin kóun máa wò. Wọ́n ní ìgò yẹn àti kábíyèsí, ìgò fọ́tò kábíyèsí wà nínú ìgò yẹn. Wọ́n ní wọ́n bí Naomi ṣe mú ìgò yẹn tó fọ́ mọ́lẹ̀ láàárín méjì ká láàárín méjì palace àfi wò ó. Wọ́n ní gbogbo ẹ̀ pieces. Wọ́n ní gbogbo ẹ̀ pé kábíyèsí kò tiẹ̀ mọ̀. Wọ́n ní wọ́n ti wó kinní yẹn mọ́lẹ̀ náà ṣe wá sọ pé bọ́ ṣe bẹ̀rẹ̀ àdúrà, bọ́ ṣe bẹ̀rẹ̀ àdúrà.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ àdúrà, wọ́n fẹ́ lọ sùn kínní yẹn náà. Bí kábíyèsí ṣe gbà tó ti gbọ́ yogoyogo gbogbo nǹkan tó ń lọ, kábíyèsí jáde. Ẹ́, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n lójú kábíyèsí wá dá. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Wọ́n ní Naomi ò tiẹ̀ bá sọ anything. Wọ́n ló ní kán lọ gbé kòkò, kán wọ́n sun, kán lọ lúlú, kán fọ pẹ́tẹpẹ́tẹ, kán dá petrol sí, kán dáná sun. Wọ́n lójú kábíyèsí wá là. Kábíyèsí tó sọ pé òun gba paper divorce Mariam. Wọ́n ní kábíyèsí ní kíni? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló ṣe? Ta ló mọ̀? Ẹ rí i pé wọ́n ní no wonder tí wọ́n ní kábíyèsí pé kò fẹ́ kí Naomi kúrò lẹ́gbẹ̀ẹ́ òun. Torí ó ní mission tí Naomi fi wá sáàfin. Iṣẹ́ ńlá tí Naomi ń ṣe láàfin yẹn kò dẹrùn rárá. Kò dẹrùn, torí ẹ̀ olùgbàlà ààfin yẹn ní Naomi jẹ́. Ah, wọ́n ní kì í ṣe, wọ́n ní ìyá onífá yẹn pé òun àti Naomi tó bá fọwọ́sowọ́pọ̀ dáadáa. Wọ́n ló sọ fún Naomi pé kó lọ. Naomi dẹ̀ máa win ní battle yẹn, pé òun ló wà ní position. Wọ́n ló mọ́ Naomi wá sọ pé ṣé rí bóun ṣe wà yìí. Ó ní kò sí anybody tó tún lè manipulate anybody láàfin. Ó ní gbogbo ṣàkárà wọn tó ń ṣe kó òun wá kúrò. Ó ní wọn ò dẹ̀ bẹ́ẹ̀ nìkan rí pé òun ti dúró gírí láti kọjú ìjà sí wọn lógún. Wọ́n ní Naomi ó ti dúró wá wá fún láti bá wọn jagun. Wọ́n ní gbogbo wọn sá kúrò láàfin. Àwọn àdàgbà sá kúrò láàfin. Àwọn ìjòyè sá kúrò láàfin. Ìyẹn àwọn tí ìkà tó wà níbẹ̀, wọ́n ní wọ́n yọ dànù bí ìgbálẹ̀ ni. Àwọn tó dúró dúró pé bẹ̀tẹ̀ àwọn tó lọ yẹn pé wọ́n ti mọ̀ pé iṣẹ́ wọn ti bàjẹ́ nígbà tó ń rí àwọn prayer warrior, agbára ju agbára. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Torí tí a bá ní ká máa sọ̀rọ̀ yìí, ẹ ní lè gbọ́ tán. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí wa. Á dẹ̀ ró Naomi lágbára. Ẹ̀mí mímọ́ máa ró Naomi lágbára. Ẹ̀jẹ̀ Jésù á ró Naomi lágbára. Àwọn áńgẹ́lì mímọ́ látòdì ọ̀run wọ́n máa ró Naomi lágbára. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tiwa. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Tẹ́lẹ̀ bá ṣe, tẹ́lẹ̀ bá wá ń ṣe subscription, tẹ́lẹ̀ bá pín, tẹ́lẹ̀ bá ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa á tù wá nú, á tì wá lẹ́yìn. Ààbò Ọlọ́run á dájú lórí. Ikú ò ní jí yín pa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ààfin, iwájú iwájú ni gbogbo yín máa rí o. Àwa la máa wá, á sì máa bá yín. Ikú ò ní jí yín pa, àrùn ní sọ gbogbo wa lọ́jọ́. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Nǹkan kò ní ṣe ẹ̀mí wa. Ayọ̀ àti àlàáfíà bá ṣe ń bá ọdún yìí lọ. Ayọ̀ àti àlàáfíà náà máa fi parí ẹ̀ tá a máa fi ṣe tí ìyanu máa ṣẹlẹ̀ nílé ẹnì kọ̀ọ̀kan yín. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀.